Àwo ire, ẹ ṣayé ire, àwo òkùnkùn, ẹ fìkà sílẹ̀. Ẹ̀sán dídé ò balógun lọ́rùn, ṣàpàlà jáde dé gbòdò wọlé. Ẹ̀sán dídé ò balógun lọ́rùn, ṣàpàlà jáde dé gbòdò wọlé.
Ilé máa rọ̀, òde máa rọ̀, àwa ti lé fún wa nílẹ̀ yìí òdìgbé. Òdìgbé ìkúlà ẹ̀bí rọ̀ rere. Àdìwọ̀n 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 àdìwọ̀n. Àwa ti lárúgbó nílẹ̀ yìí òdìgbé. Òdìgbé àrùn lọ ẹ̀bí rọ̀ rere. Àdìwọ̀n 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 àdìwọ̀n. Ọjọ́ ìdúró olúgbọ̀n àwọn ajagunà níwájú aláṣẹ lọ́rùn. Wíjẹ́ ní tirẹ̀ lọ́jọ́ Èdùmàrè.
Àtijáwé wọ̀rọ̀ á tù wá lára. Àtijáwé ẹlẹ́rọ̀ á tù wá lára.
Jẹ́ ìsinmi, ẹ̀wọ̀n jẹ́ ìsinmi, òjò jẹ́ ìsinmi, àjẹ́ jẹ́ ìsinmi, ikú jẹ́ ìsinmi, àrùn jẹ́ ìsinmi, ẹ̀yin ọwọ́ òkùnkùn ẹ̀ máa jáyé ìsinmi. Lábala jáde, èkó lùwọlé. Àwa ti lé kúrò ní ẹ̀yìn òjì fẹ́rẹ́. Wọ́n ti bẹ̀rẹ̀ ikú náà ẹ̀bí ọ̀rẹ́.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá nílé lóko káàkiri gbogbo òkè òkun, gbogbo yín mo kí n ò lólódì kan o. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ayé wa kò ní yẹ̀ lẹ̀ fún gbogbo wa o. Báwo lójú ọjọ́? Òjò àánú Ọlọ́run tí ń rọ̀ yìí kò ní dá lórí gbogbo wa o. Á rí tiwa ṣe o. Àlá ọ̀gọ̀, ẹni ọ̀làlà lọ́gọ̀. Ìdí tẹ́ni tọ́lá fi gọ̀ ni pé Ọlọ́run ọba ọ̀gá ògo ó ti fi aburú tó fẹ́ ṣẹlẹ̀, ó ti fi hàn ẹ̀dá wọ́ lọ́wọ́ á kù kó mójútó rìn àjò ara rẹ̀. Àdúrà ló gbà ní, sàárà ló ṣe ni, àkíyèsí ló ṣe sára ni. Ọlọ́run ti pàkíyèsí ẹ̀ lọ́wọ́ ẹ̀ ló kù sí. Tẹ́nìkan bá sọ fún ọ pé òsì ohun tí jàlá, ó ń tanra ẹ jẹ ní o, ara ẹ ló ń tàn jẹ. Tó tí a bá láàlá yìí pé kòkòrò tà ń lójú oorun, kòkòrò ó tà ń lójú oorun, àlá yìí ò dáa. Àlá yìí ò dáa. Ṣùgbọ́n o, nínú kí kòkòrò ó tàyàn lójú oorun, àwọn kan ń bẹ tó jẹ́ pé tó bá ta ni, oore wà ń bẹ, ṣùgbọ́n irú àwọn kòkòrò báwọn yìí tó bá ta ni lójú oorun kò dáa. Àkekèé ni, aáyán ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá ta ni lójú oorun kì í ṣàlá tó dáa. Ó jẹ́ ọ̀nà tí àwọn ẹni ibi máa fi gbé ọfà wọlé sí ni lára. Orú ọfà tí wọ́n fi tani lọ́fà. Ọ̀rẹ́ mi, ǹjẹ́ o mọ̀ wípé tí kòkòrò yìí bá ta ni, àárín ijọ́ mẹ́ta èèyàn lè má tètè fura, ẹni tí ó bá lákìyèsí. Ṣùgbọ́n ní ó bá lákìyèsí yóò rántí pé kòkòrò kan tà wọ́n lójú oorun mọ́jú níbi ìjẹrin, ibẹ̀ wù. Ìyá mi, bàbá mi, ṣe mọ̀ pé ibi tó wù yìí ó lè padà di nǹkan ńlá tí èèyàn máa gbé káàkiri tí ó máa náwó náwó lórí ẹ̀. Kódà a máa fa ikú òjijì fẹ́lòmíì. Kòkòrò tó rọra ta tó fojú di, yọba tí wọ́n ti ń gbé káàkiri tí wọ́n máa gbé yajúlé ká.
Ayé ò ní fi kòkòrò ta wá o. Wọn ò ní fi ta wá, wọn ò ní fi ta àwọn ọmọ wa o. Àìdágun lásàlá o. Ọ̀nà táwọn ẹni bí gbà tani lọ́fà ọ̀pọ̀ lọ jantirẹrẹ. Wọ́n fi nǹkan yìí ṣe ni lọ́nà tó jẹ́ pé ẹ̀dá ò ní fi lè fura. Ọ̀rẹ́ mi fura o, àlá ò sí kó dànù o. Tọ́ba wá jẹ́ pé kòkòrò yìí bó ṣe ta lójú oorun ọ̀pá gbà, kò ti ṣẹ́gun. Eléyìí ò lè ṣe ọ́ ní nǹkan kan. Bákan náà, tí kòkòrò yìí bá ta ọ́ lójú oorun, bó ṣe jí gbàrà lọ wá àlùbọ́sà kó là á, kó wá sá ibẹ̀ ní gbẹ́rẹ́, kó fi àlùbọ́sà gbó. Ọ̀rẹ́ mi, ó pa torótoró leléyìí, nǹkan kan ò ní ṣe ọ́, nǹkan kan ò ní ṣe ọ́. Èrè ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ alẹ́ rí WhatsApp group. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa. Tó o bá ti sínú gúrùpù yìí, má darẹ̀ láàmú ipò ó fi mẹ́sẹ̀gì alákanlẹ̀ fún mi ní dán lóhùn o. Wọn náà tó o bá sì darapọ̀ mọ́ wa, má sẹ́ndì fídíò, má sẹ́ndì stíkà o. Líǹkì kinní kan ẹ darapọ̀ mọ́, ẹ máa rówó, má sẹ́ndì ẹ̀ síbẹ̀ o. Tó o bá ti sẹ́ndì ẹ̀ síbẹ̀, ọwọ́ kan ni wọ́n yọ ọ́ dànù. Àbí fídíò wò kú o, má sẹ́ndì ẹ̀ wá, àfẹ́ rí. Bẹ́ẹ̀ ṣe rí leléyìí, òfin ni mo kà fún ọ yìí. Tí n bá bọ́ ládéhùn pé kó fi voice note ilẹ̀ fún mi, kó sọ̀rọ̀ lẹ̀ fún mi, bọ́ bá sọ ibẹ̀ ni ó wà o. Nọ́mbà wo lẹ lè pè mí sí tàbí tẹ́ lè áàdì mi tàbí áàdì yín sínú WhatsApp group? Á fún yín ní ti Nàìjíríà àti ti orílẹ̀-èdè Benin. +234 80 3298 3298, +234 80 3298 3298, +229 67 53 8915, +229 52 98 81 16. Pé àwọn nọ́mbà yìí, a fẹ́ tọ́jú àrùn ara ọlọ́jọ́ pípẹ́ ni, a fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé ẹni. Kàn sáwọn nọ́mbà yìí, bàbá ti kàn sí àádọ́ lóhùn. Ìyá abámọ̀ nípa rẹ̀ tọ́jọ́ méwé àti gbàwọ́ sọ fún un. Tọ́ba wa jẹ́ èyí tó jẹ́ pé eléyìnbó ló lè ọwọ́ kan láti sọ fún ọ pé òyìnbó ni kò fi lọ tọ́jú ẹ̀. Á yẹ wá, kò ní yẹ ẹlẹ́ fún gbogbo wa o. Á dára fún wa, kò ní dà á lẹ̀ fún wa. Ànàmú ntọ́ka gbogbo bí a bá náwó wa sí, èrè la máa gbà ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹ̀yin oní káràkátà, ayé ò ní ta yín lọ́fọ́ ayé o. Àìlákàkútẹ́ lómi fi tó fi sọ̀rọ̀ ẹ̀nù rèé o. Àláòsè kó dànù o. Èmi ọmọ yín ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ire ire kàbìtì.
Àjùwọ̀n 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 àjùwọ̀n. Àwa ti lárúgbó nílẹ̀ yìí ò ní gbére. Ó ní gbére àkúlà èjìrò rẹ̀. Àjùwọ̀n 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 àjùwọ̀n. Ọjọ́ ìkúrọ̀ olúkọ̀ọ́hún àwọ̀. Ajagunlá níwájú aláṣẹ lọ́run. Ìtẹ̀yìn tirẹ̀ lọ́jọ́ Èdùmàrè.
Ọ̀yẹ́yẹ́ ló bí àwo ire. Ọ̀yẹ́yẹ́ ló bí àwo ìyè.
Àwo tó dálẹ̀ abalẹ̀ lọ. Òtítọ́ ni ó fẹ́ ayé. Àfọwọ́gbẹ́bá Ọlọ́run Èdùmàrè. Àwo tó dálẹ̀ abalẹ̀ lọ. Òtítọ́ ni ó fẹ́ ayé. Àwa ti lékún lọ ilẹ̀ yìí òdì péré. Òdì péré ìkùnà èjìrò rẹ̀. Àjùwọ̀n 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 àjùwọ̀n. Àwa ti lárúkọ ilẹ̀ yìí òdì péré. Òdì péré àbúlà èjìrò rẹ̀. Àjùwọ̀n àjùwọ̀n àjùwọ̀n